Kí ẹ̀yìn wa, ẹ rí i pé nínú gbogbo ẹran, nínú gbogbo everything tọ́lọ́run dá, àwa nìkan la máa ń fẹsẹ̀ méjì rìn, àbí? Àwọn ẹran, every other thing, ẹsẹ̀ mẹ́rin ló máa fi ń rìn. So ẹ lè rí ewúrẹ́ kó máa complain pé ẹ̀yìn ro, because bó ṣe ń rìn yẹn, òun ní support gbogbo ẹ̀yìn ẹ̀. Ọ̀pọ̀ náà ṣe dá àwa àgbàlagbà, àwa èèyàn, ẹ rí pé ẹ̀yìn wa ó ní bí curve báyìí, bí báyìí ni ẹ̀yìn wa ṣe curve, àbí? Ibi òkè bí ó curve díẹ̀, ibi ìsàlẹ̀ bí ó wá curve, bí ó wá curve bí S. So bọ́lá ṣe dá ẹ̀yìn wa nìyẹn. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? So
A máa pariwo jọ.
Ó yá, wá jẹ́ jókòó. So bọ́lá ń ṣe dá ẹ̀yìn wa nìyẹn. So òkè rí báyìí, ìsàlẹ̀ wa wá báyìí ṣẹ́rí. And kí ẹ lè má ní any problem pẹ̀lú ẹ̀yìn pé ìròyìn, ẹ gbọ́dọ̀ máa maintain curve yẹn bó ṣe rí bẹ́ẹ̀ yẹn. So nǹkan tó máa ń fà á tí gbogbo wa máa fi ní ẹ̀yìn ríro ni pé most times a ti máa ń ṣe gbà wàhálà púpọ̀ pẹ̀lú ẹ̀yìn wa. A máa ń ṣe wàhálà púpọ̀ pẹ̀lú ẹ̀yìn wa, a kì í take care ẹ̀yìn wa bó ṣe yẹ ká tọ́jú ẹ̀. Nǹkan tẹ́lẹ̀ tá a lè mọ̀ ni pé tá a bá tọ́jú ẹ̀, ẹ mọ̀ pé ara bọ́lá ṣe dá ara wa ní spare part. Kò sí spare part, àbí ṣé spare part wà? Kò sí. So tá a bá tọ́jú ẹ̀ dáadáa, tó bá ti bẹ̀rẹ̀ sí tí kankan bá ti bẹ̀rẹ̀ sí í ṣe, kò ní easy láti ṣe padà mọ́tò báyìí pẹ̀lú ẹ̀yìn wa. So nǹkan tó lè máa ń fa most times ni pé most times wàhálà tá a máa ń fún ẹ̀yìn wa ti pọ̀ jù fún ẹ̀yìn yẹn. Gbà míì, first mistake tá a máa ń ṣe, nǹkan tí most of us ò mọ̀ ni pé most times kò yẹ ká máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀yìn wa báyìí too much, kò dáa. Ẹ bá nífẹ̀ẹ́ gbé nǹkan tó wúwo, kò yẹ ká máa kò yẹ ká, first of all, kò yẹ ká gbé nǹkan tó bá tẹ bá dẹ̀ fẹ́ gbé nǹkan tó bá wúwo, kò yẹ kẹ́ máa fi ẹ̀yìn yín gbé nǹkan tó wúwo. Tẹ bá fẹ́ gbé nǹkan tó wúwo bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ máa fi orúnkún yín báyìí, òun ló yẹ kẹ́ máa fi bẹ̀rẹ̀, òun ló yẹ kẹ́ máa fi gbé nǹkan. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ gbé nǹkan tó wúwo jù, because tẹ bá gbé nǹkan tó wúwo jù, ẹ̀yìn yín ló máa jìyà gbogbo ẹ̀. So ẹ òbí nísìnyí bẹ́ẹ̀ kí wọ́n fẹ́ gbé nǹkan nílẹ̀, bó ṣe yẹ kẹ́ gbé nǹkan lélẹ̀, ẹ forúkún yín kúnlẹ̀, ẹ dẹ̀ gbé nǹkan tẹ́ fẹ́ gbé sókè. Ṣó yé yín? But mistake tí gbogbo wa máa ń ṣe ni pé anything tẹ́ bá ṣe, ẹ wò, ẹ̀yìn la fi ń ṣe gbogbo ẹ̀. Ẹ fẹ́ gbómi nílẹ̀, bẹ́ẹ̀ lè máa ṣe gbé. Ẹ fẹ́ gbéṣu nílẹ̀, báyìí lè máa ṣe gbé. So ẹ imagine pé ẹ ń ṣe báyìí every day. In a day, ẹ lè ka iye ìgbà tẹ́ fi ṣe báyìí. Ẹ fẹ́ mú nǹkan nílẹ̀, báyìí lè máa ṣe gbé. Ẹ fẹ́ ṣe nǹkan again, báyìí lè ẹ fẹ́ gbé anything tó wúwo, báyìí lè máa ṣe gbé. Bẹ́ẹ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀ tẹ́ ń ṣe lójoojúmọ́, kò tó máa ń fi fà tẹ́yìn máa fi máa dùn yín nìyẹn. A lè máa ń rò pé nǹkan tágbo lè kí ọ ni pé tá a bá ti mu àgbo bí ọ̀pá ẹ̀yìn àti jẹ̀dí, ẹ̀hẹ́ mọ́ pé bí tá a bá ti lọ bí ọ̀pá ẹ̀yìn àti jẹ̀dí, ó máa lọ. Ó tì kò ṣerú kan tí ọ̀pá ẹ̀yìn àti jẹ̀dí máa ń kí ọ ni. So the best thing tó wà very important ẹ gbọ́dọ̀ learn ni pé ẹ gbọ́dọ̀ tọ́jú ẹ̀yìn yín very importantly. Also, tẹ bá jókòó, mo mọ̀ pé most times tó bá ti rẹ̀ wá nísìn, gbogbo a ṣe máa ń jókòó lélẹ̀, ẹ kàn jókòó báyìí lórí chair nípò ti rẹ̀ yín gbọ́, kó dá fẹ́yìn yín náà, kó dá. So ẹ gbọ́dọ̀ máa watch ibẹ̀ ṣe ń tọ́jú. Tẹ́ bá jókòó sórí chair, ẹ̀hẹ́n, báwọn kan ṣe jókòó, ẹ gbọ́dọ̀ jókòó upright. Kẹ jókòó, ẹ jókòó sára, ẹ gbọ́dọ̀ jókòó sára dáadáa, not kẹ jókòó báyìí. Àwọn míì máa tún jókòó báyìí, ẹ máa jókòó báyìí nítorí pé ó ti rẹ̀ wọ́n, wọ́n máa ṣe báyìí. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò dá fẹ́yìn yín. Àwọn míì máa rí pé òkè ló máa dùn yín, ó máa dùn yín lẹ́yìn òkè níbí. Àwọn nǹkan bẹ́ẹ̀, tẹ́ bá ti ń ṣe àwọn nǹkan tí yẹ kẹ́ máa ṣe frequently, nǹkan tó máa ń fà á nìyẹn. So the most important thing tẹ́ lè ṣe lénìí ni pé tẹ́ lè mú kúrò níbí, ẹ̀yìn yín wà very very important. Ó wà very very important. Tí pain yẹn bá ti ń bẹ̀rẹ̀, most times ó máa wà difficult láti mú kúrò. Tẹ́ bá tí ìbàràdì bá ti bẹ̀rẹ̀ sí ń ròyìn, tó bá ti bẹ̀rẹ̀ sí ń ròyìn púpọ̀, ó máa ń tó bá dẹ̀ ti ń pẹ́ gan, ó máa ń wà very difficult láti mú lọ. So ó better ká ṣe kí ni, ká má jẹ́ kó ṣiṣẹ́, ká má jẹ́ kó ṣẹlẹ̀ at all. Ṣó yé yín? Ká má jẹ́ kó ṣẹlẹ̀ at all ju ká wá jẹ́ kó di nǹkan míì tẹ́ ká máa gbẹ̀yìn káàkiri. Ẹ̀hẹ́, mo ní daddy tí adjust nísìn, mo ní wọ́n sáré adjust nísìn, wọ́n ẹ jókòó, wọ́n sáré adjust. So nǹkan tó wà very first rule ni, anytime tí ẹ bá ti jókòó, ẹ make sure pé ẹ jókòó sára. Also, ẹ má jókòó pẹ́ jù. Ṣé ń gbọ́? Tẹ bá ti jókòó, tó bá ti pẹ́ jù, ẹ dìde, kẹ́ nu ara díẹ̀, kẹ́ ṣe kẹ́ ṣe báyìí, kẹ́ tún jókòó fúngbà díẹ̀. Ṣé ń gbọ́? Gbogbo ẹ̀ àṣejù lọ́lọ́run ò fẹ́.
Ẹ gbọ́dọ̀ jókòó jù, ẹ tún gbọ́dọ̀ ṣe kí ni, ẹ tún gbọ́dọ̀ dìde jù, ẹ tún gbọ́dọ̀ dúró jù. Jù yẹn ni ò da. Àwọn míì lè ní sìn, a lè jókòó látàárọ̀ dalẹ́. Tá bá jókòó síbi kan báyìí, kò dá.
Ẹ̀ẹ́dẹ́ gàrí máa lẹ́. Àtúndì lọ́la.
So àwọn kan wá, ó wà very very important. So tá bá ti jókòó nísìn, bá ní kó ti ṣe díẹ̀ nísìn, ẹ dìde, kò ní tẹ́bà tẹ̀lé rìn káàkiri, ẹ dìde kẹ́ nu ara, kẹ́ ṣe gbogbo ẹ̀, ẹ tún jókòó fúngbà díẹ̀ again. Tó bá ti pẹ́ again, ẹ tún dìde, ẹ pẹ́ ara wọn máa ṣe gírí bí ọ̀tọ̀mọdé, àbí ṣé kò ṣe pàtàkì nìyẹn ni? Ẹ̀hẹ́. Also, tẹ́ bá dẹ̀ ti ń dìde, kí lárí pé ẹ ti ń dìde dìde, ẹ try kẹ́ wábi kan kẹ́ jókòó, kẹ́ sinmi díẹ̀, kẹ́ rest ẹ̀yìn yín. Tẹ́ bá dẹ̀ jókòó, kẹ́ jókòó dáadáa. And again, nǹkan tó máa tún wà ní pé most of us, àgbà míì tẹ̀ ibi tá à ń sùn sí òkè bẹ́ẹ̀ da. Àwọn tá à ń sùn lé kò kí bẹ́ẹ̀ da. Ideally, tẹ́ bá fẹ́ sùn, tẹ́ bá tẹ̀ máa sùn lórí ẹ̀yìn yín, tẹ́ bá máa sùn báyìí, ó ti máa ń da kẹ́ fi pillow kékeré àbí aṣọ kékeré kan sí ibi ìbàràdì. Ẹ̀wọ̀n ibi táwọn mi wà yìí. Ṣẹ́ni táwọn mi wà, ó máa ń da kẹ́ fi bí ọ̀kẹ́tẹ̀, tẹ́ bá tẹ̀ ní pillow, ẹ lè mú ròyìn, kẹ́ roll ẹ̀, kẹ́ roll ẹ̀, kẹ́ kàn fi síbẹ̀, ó máa ń da because curve, ẹ mọ̀ kí ibi curve wọlé báyìí, ó gbọ́dọ̀ máa wà bẹ́ẹ̀ at all times. Kò dá tó bá ti ń ṣe báyìí, ó gbọ́dọ̀ máa maintain bó ṣe curve wọlé yẹn. So àwọn kan, so and again, gbà mí, foam táwọn míì máa ń lò, foam yẹn ti rọ̀ jù. Tí foam yẹn bá tún ti rọ̀ jù, tó bá ti bàjẹ́, foam táwọn fi ń sùn, tó bá ti rọ̀ jù, tó bá ti kòkí tún da ìgínú, ẹni pé tó bá ti jí, gbogbo egungun yẹn á kàn máa, gbogbo ara kàn máa ro yín.